Jẹ́ ká fọpẹ́ fọba wa nítorí Primate Dr. Moses Apostle Ọpẹ́yẹmí Àtọ́lání ọba ní Jésù ló ṣọjọ́ ìbí o. Iṣẹ́ òní mẹ́yẹ kẹ́yẹ máa fò lójú afẹ́fẹ́, iṣẹ́ òní mẹ́ja kẹja máa wẹ̀ nínú ibú, iṣẹ́ òní mú ọ tó ráyàn ọ̀fẹ́ ló jẹ́. Dádì, ìbànújẹ́ òní jẹ́ tìrẹ, tó rágara òní jẹ́ tẹni Ọlọ́run o. Happy birthday to you, daddy wa o, ọkọ senior mother in Israel, ẹwà Olúwa o, bàbá ọmọ Táyọ̀, daddy Oyinda, bàbá Títílayọ̀, daddy Akínọlá, bàbá ìlérí Olúwa, ìwọ onídẹ̀ni àná o. Apostle Moses Ọpẹ́yẹmí, ìwọ lọmọ wòye ṣẹ̀ṣẹ̀ níbà, ọmọ wọn ní Mushin àjìná, ọmọ wọn ní Mushin ànákòrú, ọmọ káfọpá wà káfàjẹwà káfọ gèdègèdè ọwọ́ wa àdéṣẹ́rì, ọmọ oníbú owó, ọmọ àbùnà àbùtọrọ, ọmọ ìjìgbò mẹ́kùn, ọmọ òkú wẹ́rẹ́wẹ́rẹ́ lóde ìjìgbò, kò ṣeé fọkọ́rò, kò ṣeé fàdárò bòrò lọ o. Ọmọ Akínọlá, ọmọ Àwórìkìtì yìí gbé ọlọ́jọ́ ìbí, agbára òní fòkòtò kíre gbogbo má ṣe fún ọ̀rù. Dádì, ọ̀pọ̀ ń bóun ló wà nípò táyé ń pẹ́ gan wọn, ṣùgbọ́n iṣẹ́ ọwọ́ rẹ̀ ń sọ̀rọ̀, ayé fẹ́ràn rẹ̀ ò ìgbà ọdún ọdún kan ṣàní o. Apostle Ọpẹ́yẹmí o. Happy birthday to you, sir. Ìyàwó yín, senior mother in Israel, Tèmítọ́pẹ́ Ẹwà Olúwa àti Tèmídayọ̀ ọmọ Akin ló ní kí yín pé gba ọdún ọdún kan ní sà.